A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ojúmọ́ ire o, ojúmọ́ ire, ojúmọ́ ire, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. A kí ọkùnrin, a kí obìnrin, a kí onílé, a kí àlejò. Ìbà fún Elédùmarè, ọba tó jẹ́ kí ó ṣeé ṣe fún wa lónìí. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, wòlíì akọrin ìtẹ̀síwájú adúláwọ̀. Ìlọrin la wà lórí ìgbòkègbodò ìtẹ̀síwájú bí fọkànbalẹ̀ bí ó ṣe bá onílé àti àlejò nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ ti mọ̀ wípé ó ní àwọn nǹkan tí a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ń sọ́fà lórí indigestion, ó ní powder tí a máa ń fi ránṣẹ́ sí wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wọn pátápátá ni wọ́n ní ẹ̀rí. Títí kan ìyá mi kan tó ṣẹ̀dí láti Amẹ́ríkà láìpẹ́ yìí, oògùn táwọn òyìnbó kó fún wọn, wọn ò tiẹ̀ lò mọ́. So ó níbi tá a bá ṣẹ̀yẹn dé, ṣùgbọ́n nígbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ brọ́dà wa Ta lọ́lọ́run, oríṣiríṣi là ń gbọ́ nípa ẹ̀. Mo ní ẹ jẹ́ ń sì fi ilé lẹ̀ náà kémi náà bá wọn dé Ìlọrin. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ dá sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀yin má jẹ́ ó bàjẹ́ ilẹ̀ Yorùbá tẹ́ ò fẹ́ kí ìjà ẹ̀sìn ṣẹlẹ̀, gbogbo yín pátápátá ni mo kí. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin onígbàgbọ́ tí ẹ̀ ń sáré lọ́tún, tí ẹ̀ ń sáré lọ́sì pé kí kinní yìí kó má lè bàjẹ́, káyé lè rojú, káyé lè ráyè. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ wà ń bẹ̀ yẹn lánàá. Èmi náà tún máa tó jọ́ yín láàárọ̀ yìí báyìí sìn lórí pé kí ni o, ẹ ṣe tiyín ká ṣe tiwa. Bí òwe ń ṣe mọ̀, wòlíì lèmi, èmi ò kì í ṣe babaláwo, mi ì dẹ̀ kì í ṣe àfáà. Iṣẹ́ wòlíì ni mo gbé lórí íńtánẹ́ẹ̀tì àti ìgbé àṣà Yorùbá lárugẹ. A dẹ̀ ti máàkì 20 years. Mi ò ṣe jí lánàá kí n ṣe sáré bẹ̀rẹ̀. Yorùbá Nation kan ló sọ mí di speaker. Now mi ìwà lè torí pé nǹkan ń ṣẹlẹ̀ lọ́tún àbò ń ṣẹlẹ̀ lósì kí n deny Yorùbá, àbí kí n deny ọmọ Yorùbá, àbí kí n rí nǹkan tó lè padà pa Yorùbá lára kí n má sọ̀rọ̀. Torí nǹkan báwọn kan ṣe jẹ́ pé iṣẹ́ àfáà ni wọ́n jókòó tì tí wọ́n ń jẹ, iṣẹ́ àfáà ni wọ́n jókòó tì tó fi ń Ṣọlá, iṣẹ́ àfáà ni wọ́n jókòó tì tí wọ́n fi ń wọn Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé iṣẹ́ ìsìn Yorùbá òun làwọn kan jókòó tì tó fi ń jẹ, iṣẹ́ ìsìn Yorùbá òun làwọn kan jókòó tì tó fi rán ọmọ lọ skul, iṣẹ́ ìsìn Yorùbá làwọn kan jókòó tì tó fi ń wọn Ọlọ́run ọba. Ṣùgbọ́n tó bá ti wá ń di wípé a máa ma fi títí wa, a máa fi máa affect tẹlòmíì, a máa ma fi ẹ̀sìn tiwa, a fi máa ma ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, a máa ma bú àwọn bàbá tó wà nínú ẹ̀sìn ẹlẹ́sìn, a máa ma bú àwọn ìyá tó wà nínú ẹ̀sìn ẹlẹ́sìn, èmi ò ní lè fara mọ́ yẹn lórí channel tèmi, lórí platform tèmi. And gbogbo ọ̀nà tí mo bá lè fi takò ni màá fi takò. Ẹ̀yin tẹ́ ẹ bá máa bá mi jà, ẹ̀ ṣòkò bá mi jà ni pé mo pera mi lọ́mọ Yorùbá, mò ń support àfà. Mo pera mi lọ́mọ Yorùbá, mò ń support oníṣẹ̀ṣe. Mo pera mi lọ́mọ Yorùbá, mò ń support kí ni o, wòlíì. But ó jẹ́ ọmọ Yorùbá, ìjẹ́ ọmọ Yorùbá ọ̀tọ̀ ni, olóòṣà ni ẹ́ ọ̀tọ̀ ni, Kìrìsìtẹ́nì ni ẹ́ ọ̀tọ̀ ni, mùsùlùmí òdodo ni ẹ́ ọ̀tọ̀ ló bá dé. Identity ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ó dá dúró, ó dẹ̀ gbọ́dọ̀ lè defend ẹ̀ ní anywhere, ó dẹ̀ gbọ́dọ̀ fi bá tẹnìkan jẹ́. Tó rà sọ pé Yorùbá ló láṣà tó dáa jù, Yorùbá ló ní culture, Yorùbá ló ní ká gbọ̀wọ̀ fágbà. Yorùbá ò kì í ṣe ká bójú àgbà jẹ́. Inú ìṣe wa, nínú àṣà wa, nínú nǹkan àmúyẹ ilẹ̀ Yorùbá, òun láti rí kí ni o, ká pọ́n àgbà lé, ká pọ́n àwọn ẹlẹ́sìn lé. Àṣà Yorùbá la ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di wípé kí ni o, àwọn òyìnbó dé pẹ̀lú àwọn ẹ̀sìn oríṣiríṣi tí ọmọ wa bá wa. So ohun tí mo fẹ́ mú jáde ni wípé a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé bí nǹkan ò ṣe wá ní dàrú.
Wọn la fi tọ̀ àwọn àgbààgbà wá nílùú Ìlọrin. Kò sẹ́ni tí ò mọ bàbá yìí. Ìwọ tó bá lóò mọ̀ wọ́n nígbà tó wá sọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ àbí nígbà tó wá sọ́dọ̀ mi lábẹ́òkúta, Ìlọrin la wà báyìí. Mú fóònù ẹ fi mojú ẹni mẹ́ta nínú ìlú Ìlọrin pé ǹjẹ́ mójú bàbá yìí rí nílùú Ìlọrin ní Kwara? Sáwọn tó ń bàlú jẹ́ ni, àbáwọn tó ń tòlú ṣe? Sáwọn tó ń kọ ìyà fọmọ Yorùbá ni, àbáwọn tó ń jẹ́ kíyà jẹ ọmọ Yorùbá? Sáwọn tó gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni, àbáwọn tó lé àbọ̀dè jìnnà, tó pa àbọ̀dè mọ́lẹ̀ pátápátá, tó fi wọ́n ní àwọn kan àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, àbáwọn tó fi ẹsẹ̀ àtìdí tó fi pọ̀tẹ̀ mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá? O lè béèrè báyìí torí ẹ̀ ń sọ́njọ́ yẹn pé ta lẹni, báwo ni tí wọ́n ṣe jẹ́. Ìlọrin la wà báyìí. Tó bá fẹ́ mọ̀, o lè jáde kó jẹ́ kọ́ rí ẹ. Wọ́n ti wá délé nísìn láti kún iṣẹ́ wa lọ́wọ́. Mo sọ fún yín pé tàgbẹ̀tọ́ lọ́dẹ, gbogbo ibi tí àwọn àgbààgbà bá wà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ti fi ọ̀dọ́ tiwọn ìgbà tó wà bíi tiwa tó ti fi jìyà fúnlẹ̀ Yorùbá làwa máa máa wá lọ láti pọ́n iṣẹ́ wọn lé, láti gbé wọn lárugẹ, láti má jẹ́ kí ìyà tí wọ́n jẹ kó gbé. Torí pé kí ni wọ́n tiẹ̀ ti ń sọ̀rọ̀, ẹnìkan sọ̀rọ̀ níbí, Sulaimon Hasan Alabi, wọ́n ní atamati one. Àwọn ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní atamati one. Wọ́n sọ pé bàbá yọ̀ kú o. Nǹkan tó kọ sórí ayé nìyẹn, àwọn tó mọ̀ yín nìyẹn. So now, ẹ ṣeun jàre, Mr Sulaimon. So àwọn tó láwọn ò mọ̀ wọ́n, ẹ lè bá wa júwe fún wọn. Tó bá lè fẹ́ mọ̀ wọ́n, wọ́n lè sún mọ́ wọn. Ẹ ṣeun olóyè ńlá, ẹ ṣe olóyè one. Láìpẹ́ láì jìnnà, odidi governor ìlú, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó bá ti yẹ máa rí, governor ìlú ló pè wọ́n ní akínrógun ìlú. Ìlú ńlá dẹ̀ ni, but àti ní sọ àti ní bẹ́ẹ̀. Tó bá ti yá, ẹ máa mọ̀ ìlú yẹn. Téèyàn bá jẹ́ oníwà rádaràda, àbẹ́ni tí ò nítumọ̀, àbẹ́ni tí ó ń dalẹ̀ Yorùbá, governor ìkan lára àwọn governor ilẹ̀ Yorùbá tó jẹ́ ní àpọ́nlé ẹni yìí, ọlọ́lá jùlọ nílùú ẹ̀, kò ní sọ pé ẹ bá mi fọ́kùnrin ní akínrógun. Ṣé èèyàn yẹpẹrẹ ní odidi governor ìlú? Councillor lásán kó recognize yẹn mọ̀ túmẹ̀, kí governor ló wá sọ pé akínrógun ìlú mi rè tí bá ṣì wà lórí oyè, ẹ mọ̀ pé iṣẹ́ ló ṣe débẹ̀, kò ń ṣe ice water ló tà. But ẹnu kọ́ la fi máa sọ̀rọ̀ iyọ̀. Ìgbà tó bá dé orí ahọ́n làwọn á jẹ́wọ́ fẹ́nu, lẹ́nu á jẹ́wọ́ fáyé pé iyọ̀ lélẹ̀, ó dùn lọ́bẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ já. So bàbá, àwọn èèyàn ti ń sọ pé atamati one Ayọ̀míkùn ni èmi ń pè fáwọn èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ, àwọn tó mọ̀ yìí ti rí, wọ́n dẹ̀ ń wò wá báyìí. Mo rí i pé ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ pé kí àwọn Yorùbá kọ́ má ba ẹ̀sìn jẹ́. Ẹ ò fẹ́ jà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ kàlàáfíà wà. Ẹ dẹ̀ tí wọ́n bá wa mú nǹkan bọ̀. Ẹ wò, ìmọ̀tún ti pọ̀ sí. Gbogbo ogun àṣetì ìyàlẹ́ bá àfà ètò ó ti dópin. So àwọn màtíríà dẹ̀ wà tó jẹ́ pé àwọn èèyàn gidi mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tí ò jẹ́ èèyàn ní, mi ò sọ pé kò sádùúrà o, àdúrà tàwẹ̀ ń gbà o, ká máa fa tẹ̀sí bíù ká ó ń gbà o, ṣùgbọ́n ilé ayé, ẹ má gbàgbé pé mẹ́ta mẹ́ta lọ́lọ́run ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì, ẹ ní Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, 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 Olúwa Ọlọ́run Elédùmarè. Bíbélì rẹ̀ ni pé ẹ kanlẹ̀kùn, ẹ kanlẹ̀kùn. Àwọn Yorùbá gidi ló mọ̀ tó wọn pé ká kanlẹ̀kùn ẹ̀mẹ́ta dẹ̀ ní mímọ́, mímọ́, mímọ́. Ẹ wá fẹ́ wọlé náà nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kó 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 lẹ máa gbọ́ tẹ̀síbíù táwọn àfáà wa, àwọn oníláwà ní, àwọn tó lọ ń gbà fún nínú Islam. Tẹ̀síbíù yẹn, ìwádìí jẹ́ kó yé wa pé ọ̀nà mẹ́ta ló wà. Ẹ tún lọ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ tó mọ̀ tẹ̀síbíù, wọ́n á jẹ́ kó yé wa wípé ọ̀nà mẹ́ta ló pín sí, bó ṣe gùn tó ṣe, bó ṣe pọ̀ tó yẹn. Àwọn tó mọ̀ tó mọ̀ ẹ jẹ́ kó yé wa pọ̀nà mẹ́ta ni. Bẹ́ẹ̀ náà, tẹ́ bá fẹ́ kanlẹ̀kùn lé nílẹ̀ Yorùbá, mẹ́ta ni. So Ọlọ́run mọ̀dí tó fi ṣe gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Ní Nàìjíríà kẹ̀dẹ̀rẹ́, bí ẹ̀sìn ṣe wá kún Nàìjíríà tó, mẹ́ta péré ló tayọ. Ìkíní ní ìṣẹ̀ṣe, ẹ̀sìn Yorùbá. Ìkejì òun ni Christianity. Islam ní akẹ́yìndé tó wá gbẹ̀gbọ́n. So àwọn bàbá ní ọ̀rọ̀ láti bá wa sọ, ẹ má jẹ́ àjà. Then ìwọ tó bá yẹ pé àáfà ni ẹ, tùràrí ló ń tàn, tẹ̀síbí ló ń fà, tọ́lọ́ fi ń gbọ́, máa gbá lọ. Ìyẹn ló fi ń rọ́ lọ́hùn, ìyẹn lọ́lọ́run fi dá ẹ mọ̀, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ìwọ tó bá jẹ́ wípé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù náà níná fi ń dáhùn, Tèrò dẹ ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀ láyé àwọn èèyàn. Tẹra mọ́ bá ṣe yàn ẹ́ nìyẹn. Ìwọ tó bá dẹ̀ jẹ́ wípé ilẹ̀ mo pè, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ o, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Má fi ti tiẹ̀, má fi bàtà ẹlòmíì jẹ́. Òun làwọn àfáà náà kí mi lẹ́yìn sọ lánàá wípé ẹ máa ṣe tiyín, ká máa ṣe tiwa. Ẹ̀yin náà tí mo dé ẹ̀ nípa ètò yẹn. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn, ẹ bá àwọn ènìyàn sọ̀rọ̀ kálàáfíà lè jọba láwa fún.
Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé lóko lájò tẹ́ ń gbọ́ wa pé ẹ kú ojúmọ́. Àdúrà wa yóò gbà o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ìdààmú ayé ò ní jẹ́ tiwa.
Àmín Jésù.
Ìgbòkègbodò ìfọ̀kànbalẹ̀ tí dààmú ìlú kò ní dààmú gbogbo ọmọ aráyé o.
Àmín Èdùmàrè.
Wọ́n lè wọlé, wọ́n lè dóńta, wọ́n lè jókòó, kò ní ṣẹlẹ̀ sí yín lágbára Elédùmarè.
Àmín àṣẹ.
Elédùmarè ó fi wá ní ọkàn balẹ̀. A rí bá ti ṣe, a sì rí ọ̀nà gbígbà. A ní rí kú ọmọ o. Ọmọ ní òdìgbónú olóde kò ní pa gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, kò ní pa ẹ̀yin náà, kò ní gba aya lọ́wọ́ ọkọ, kò ní gba ọkọ lọ́wọ́ aya. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọmọ ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àfáà bàbá mi àlùmọ̀ mi nílùú Ìlọrin tí mo ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́ tí ń bá ibi lọ́dọ̀ lọ́wọ́ yín. Èdè ni òye ra àwa tá a jọ ọmọ bíbí inú Ìlọrin àtó bẹ́ẹ̀ kábàlúwa jẹ́. Àwọn tí wọ́n ń tòkèrè wá kùsọ̀ ọmọ Ìlọrin tí ń sọ̀sọ́kùsọ lórí Yorùbá yọmọ àlè ni.
Ọmọ Ìlọrin tí ń sọ̀sọ́kùsọ lórí Yorùbá
lórí Yorùbá ó yọmọ àlè ni.
Ìyẹn lágbára o.
Nítorí pé àwọn nǹkan kan wà nílùú yìí, nílùú wa yìí, tí wọ́n fojú sùkùnùkùn wò. Yorùbá ni mí, Jímọ̀ ní orúkọ mi, Ayọ̀míkù Jímọ̀ Abíọ́dún ìnìyá àti bàbá so mí. Ilé kéwú tí mo lọ ní kékeré ni mo ti sọra mi látàmọ́tí. Ìgbà tí mo ké ilé kéwú tí bàbá mi mú mi lọ.
Ẹ̀yin náà kéwú.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo kéwú débi iná zainab òfìlì látùlẹ̀ kọ́dẹ̀ tí mo bá ń ka tírà yìí lọ, àwọn nǹkan kan máa ń wọ̀ mí lórí. Tí n bá ti débi bísímìrọ̀ bí mi láàmú híyà àtàmọ́tì láìlì fàjèrè, kíní kan máa ń ṣèkì ẹ̀jẹ̀ mi. Bí mo tún ṣe wí yìí, ó tún ti wọnú ara mi, ó ti ṣèkì ẹ̀jẹ̀ mi. Kíní yẹn dàbí ògo gbàgbọ́ ọkàn mi. Mò ń kéwú bọ̀tí mi mọ́. Mo ní àwọn àfáà lọrin tó dá mi lójú tí wọ́n gbìyànjú fún mi dáadáa, but wọ́n ní tí èèyàn bá lé nǹkan tí nǹkan yẹn ò bá léèyàn, tí èèyàn bá wà nǹkan tí nǹkan yẹn ò bá wáyàn, tí èèyàn bá fi agídí wá, wọ́n ní àdá kéèyàn ó di wèrè àbí kórìíre ó dàrú. Ipe olọ́nà tọ́lọ́run fi mọ̀ mí kí n múra sọ́nà yẹn kí n sì má
Dáàdi, ẹjọ́ sá o, ẹni wọ́n ní téèyàn bá ń lé nǹkan tí nǹkan ò léèyàn, tí nǹkan ò wá yàn, téèyàn wá fi by force by fire ipá téèyàn wá fi wá, wọ́n ní òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di wèrè títì.
tí nǹkan yẹn ò léèyàn, téèyàn bá wà nǹkan tí Bẹ́ẹ̀ ni.
Tàbí kó pààyàn.
kì í ṣe Páyé ló bínú sẹ́lòmíì àbí kó pàdánù.
Tàbí kó jẹ́ kó wọnú àdánwò táwọn.
Wọ́n á wò pé kí ni mo gbìyànjú. Bàbá tó bí mi oníṣẹ̀ṣe ìtọ́jú ọmọnìyàn ni, agbomọlàgí ni wọ́n. Ìyá mi, ìyá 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 gbogbo ayé ni. Ọmọ bíbí ní Ògbómọ̀ṣọ́ ni ìyá mi, ọlọ́jẹ̀ ni bàbá mi, West ni wọ́n. So ìlú tí mo dé mọ̀ pé á Ọlọ́run ní Ìlọrin ni.
Ìlú tẹ́ ẹ dé tẹ́ fi mọ̀ pé Ọlọ́run rèé.
Ìlọrin ni.
Ìlọrin ní.
Gbogbo nǹkan tí wọ́n ń pè lóòṣà ni mo mọ̀. Mi ì mọ̀ ń pẹ́ bọ, àmọ́ mo mọ̀ pa ní parun mọ́lẹ̀ àti òrìṣà. Mi ì mọ̀ ń pẹ́ bọ, mi ì báyàn ṣe bọ pọ̀. Ẹlẹ́bọ ní ayé wọn ti bàjẹ́. Lánàá yẹn nìyẹn. Ẹni tó di ìṣẹ̀ṣe mú ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni bọ́ ẹ lè rẹ́ni tí ń ṣẹbọ kó níláárí toró ti sọ pé bọ lòún ń ṣe. Èmi ègbẹ́ bọ, èmi máa ń ṣètùtù ni. Mo máa ń bẹ Ọlọ́run ní ìlànà ètùtù láti fi tú ẹni tó wà lórí àìsàn sílẹ̀.
Láti fi tú ẹni tó wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò dẹ̀ kọ̀ fún mi rí.
Ẹbọ yàtọ̀.
So
Ẹbọ yàtọ̀ sí ètùtù.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ń pe tí ń ṣe lẹ́bọ òun ló mọ̀. Ẹlẹ́bọ yìí sì ní láárí torí ẹlẹ́bọ ló gbé òòṣà kalẹ̀ tí ń pè lọ́lọ́run. Sọ́ya wèrè ni. Egúngún tá à ń gbé ìdílé Elédùmarè légúngún tó fi máa pè lọ́lọ́run. Ọ sọ pé baba ńlá bàbá rẹ ọba lọ́wọ́ wọn. Ṣé baba ńlá bàbá rẹ lọ́dẹ Elédùmarè àbí Elédùmarè ló dá baba ńlá bàbá rẹ? Ìránṣẹ́ Elédùmarè ní irúnmọlẹ̀, kìí ṣe Ọlọ́run. Àáfin bẹ Elédùmarè ni. Ẹni tí wọ́n dè tá àmọ́ bí wọ́n ṣe dè ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ má pè wá báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má pè wá báyìí.
Kí ni ẹ̀ṣẹ̀ Yorùbá? Gbogbo wa bá Yorùbá. Kí ni ẹ̀ṣẹ̀ kéèyàn jẹ́ Yorùbá? Ṣé tá a bá jẹ́ Yorùbá, á jẹ́ tápà ni? Àbá jẹ́ nǹkan mi níbi tá ti bí wa. Téèyàn bá wo ìgbésí ayé ilé ayé bó ṣe rí, èyí náà ń pè jáde lẹ́nu mẹ́ta lọ́kan. Ẹ̀sìn mùsùlùmí wà, ẹ̀sìn Kìrìsìtẹ́nì wà, ẹ̀sìn àbáláyé wà. Abá ni kété pẹ́ nìkan kan dálẹ̀ kò mú jà wá o. Téèyàn bá ń jà lórí ẹ̀sìn yẹn ní ọmọ kú, ẹ̀sìn ọmọ bẹ, ẹ̀sìn ọlọ́bi kankan. Ọlọ́run ló dá, kò sẹ́ni tí ó pa àkélédùmarè rẹ̀.
Téèyàn bá ń jà lórí ẹ̀sìn, èèyàn á máa kú, ẹ̀mí á máa sọnù.
èèyàn ní ọmọ kú, ẹ̀sìn ọmọ fírẹ́sì sí ni.
Ẹ̀sìn á dẹ̀ wà níbi tó wà.
Tí ọmọ fírẹ́sì sí.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, àwọn kan ló kú lánàá báyìí.
Ẹ̀yin tẹ́ ṣe ìtàjẹ̀sílẹ̀ nígbàgbọ́ wípé wọn ò tàjẹ̀ sílẹ̀. Ibi tó bá jogun ogun ti dé ọ̀tọ̀. Ká máa ṣẹ̀tánú, ká máa bínú ara wa ọ̀tọ̀.
Kẹ́mi dẹ̀ máa waste.
Bẹ́ẹ̀ ni. Mo mọ àwọn lọ́ba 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 ilẹ̀ Yorùbá tí wọ́n wá dọ̀ bàbá wa Sùlùkànánì tí pẹ̀lú yìí.
Fẹ́ flag kìíní yẹn jọ, ẹ bá tẹ love and like.
Mi ì rí rí èdè tí ò dáa mi gbọ́ lẹ́nu wọn rí.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like yẹn, jọ, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share. Wọ́n fẹ́ flag kìíní yẹn.
Mi gbọ́ rí kí wọ́n sọ jáde.
Àǹtí Àjọkẹ́ Àdè, ẹ ṣe, ẹ jọ, ẹ bá wa jára mọ́.
ọba kan àbí olóyè kan.
Yes, sir.
Lọ́dọ̀. Tí mo sì jẹ́ Ọmọ tó le díẹ̀ ni mí, tó le díẹ̀ ni mí.
Ẹ jọ̀ọ́, ẹ má pè wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má pè wọlé.
Bàbá mi náà le dáadáa, ṣùgbọ́n mi ìbá bí kò ṣe bàjẹ́ lọ́wọ́ wọn. Bàbá mi wọ́n ń tún ètò ìlú yìí bí nǹkan ò ṣe ní bàjẹ́, bí nǹkan ò ṣe ní bàjẹ́ ní abẹ́ ọba ìlú Ìlọrin náà ni. Bàbá mi Abdulkadir Ọba Àjàrà, mo kọ́ ọgbọ́n àti òye ní ọ̀dọ̀ wọn pẹ̀lú bàbá mi, bàbá Dádù Fúfú. Ọlọ́ọ̀bá mi yáfi wọn, ọlọ́ọ̀bá mi kẹ́ wọn. Ilé Álímì ò lè bàjẹ́, ilé Álímì ò lè bàjẹ́ láíláí, nítorí ó wà nù nǹkan tí mo bá wà nípò ibi tí mo jogún lọ́dọ̀ àwọn òbí mi, tí bàbá mi fi lé mi lọ́wọ́, tí wọ́n sì fi lé mi lẹ́nu. Mò ń máa ń tọ́jú èèyàn, mo máa ń fi ilé Álímì kún.
Ẹ máa fàdúrà sílé Álímì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń tọ́jú èèyàn.
Mo fi ọlọ́ọ̀bá, kódà kíní kan ṣẹlẹ̀ sí mi rí, wọ́n ṣe aburú kan fún mi ní ìlú kan ní ọ̀nà igbó báyìí. Ìgbà tí mo dé Ìlọrin padà, wọ́n pè mí lórí fóònù, wọ́n ní kó tó tójọ́ 3 màá rí i. Mi ì sá kankan sí wọn. Mo dẹ̀ sọ fọ́lọ́run pé Ọlọ́run o, àtọ́báyé pé ilé Álímì yìí tó àyè pé ẹ̀mí mi irọ́ ni bàbá mi fi sọ fún mi pé kódà dájú kọlé Álímì fi sọ tó fẹ́ Ọlọ́run ṣe fún ọ. Gbogbo ẹ̀dá tó bá síjú aburú wò mí lórí nǹkan tí mo lọ, ẹni tí mo lọ tọ́jú yìí, Ọlọ́run dákun, mo fi ilé Álímì mo fi bì ọ́, nǹkan báyìí ni mo fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n wá túbá fún mi nílọrin láti ìlú yẹn. Mi ì sa oògùn, ó kù mí kú Ọlọ́run, mi ì fi nǹkan kan kórí wọn.
Ẹ kàn ló ilé Álímì.
Mo kàn lólé Álímì lásán.
Bàbá, ó túmọ̀ sí pé àwọn tó ń sọ pé ilé Álímì yẹn dangerous, poisonous place ni, that means irọ́ ni wọ́n ń pa Kò yé ọ̀pọ̀lọpọ̀
Kì í ṣe poisonous place. Ilé Álímì jẹ́ ilé ó jẹ́ ibi ó fi kẹ́ lọ́rin.
Ọlọ́run fi kẹ́ lọ́rin.
Ó fi kẹ́ lọ́rin.
Ó fi kẹ́ lẹ̀ Yorùbá.
Alágbára pọ̀ lọ́rin, ó fi kẹ́ wàhálẹ̀ Yorùbá ni pé ẹ tún wo ìlú yìí yàtọ̀ sí gbogbo ìlú. Ẹ mú ìlú kan tó dàbí Kwara State jáde, bí Ìlọrin jáde.
Àbújá ní, Èkó ní o, kò jọ.
Ẹ mú jáde. Inú dùn mí fún ta lọ́lọ́run. O ò lè jíjẹ ẹ̀sìn, o ò sì lè gbìjẹ nìkankan. Ìtọ́ ọba mọ̀ nípa ẹ̀sìn ni kò sọ. Ẹ̀sìn àbáláyé ni o, ẹ̀sìn Kírísítẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí ni. Àwa ń lọ wá sí, èmi ń gbàwẹ̀, èmi èdè àwẹ̀ Ramadan.
Àwẹ̀ mùsùlùmí.
Èmi èdè mùsùlùmí ni mí, àní tí mọ̀ ni bàbá mi sọ mi. What is me tradition is one. Ó yàtọ̀ sí kí ni kọ́tọ̀ ọ̀tọ̀. Òrìṣà kìí sọ Ọlọ́run, ìránṣẹ́ Elédùmarè ni.
Take note.
Kìí ṣe Elédùmarè ni, ìránṣẹ́ ni nígbà ayé ìwáṣẹ̀ tí ò sí nǹkan tá a fi ń bẹ lọ́hùn ni wọ́n ń lò. Kìí ṣe pé ọkàn kìí ṣe ordinary kínní, ẹ̀tọ́ bá lọ́dínárì kínní ni. Àwọn àáfàá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ wípé kínní kan ọ̀dà kínní, wọn ò lẹ́tọ̀ọ́ láti má sọ bẹ́ẹ̀. Ìtọ́ wà nù bí àwa náà Yorùbá bá ṣe lè sọ fún yàn ìlàfà àwọn àfáà ṣe ń sọ, but ọlá pé Yorùbá ṣe wá sí ilẹ̀ mọ́ implicate pé àfáà ń ṣe wá sí. Tá àfáà bá dáa tí bá ń ṣe wá sí, tẹ bá mọ̀ pé òdòdó nítorí yóò máa ta yín lánìí náà, yóò máa dùn yín, torí kò gbọdọ̀ kantí wọ́n pè lọ́rọ̀ ẹnu ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wá fi parọ́. Ẹ̀sà kílẹ̀ àwọn kan tí mo gbé kalẹ̀ yìí, Ètò Ọlọ́run ni o, torí bàbá mi kọ́ ló ní ewé tí mo lọ já, bàbá mi kọ́ ló ní egbò, Elédùmarè ni. Wàhálà mi tó wà ń bẹ̀ ni pé báwo ni wọ́n ṣe ní ká tòjọ kó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n káwá nítorí pé mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe òun bú àwọn bàbá wa, Ìlọrin ò bínú síta lọ́lọ́run, Ọlọ́run ló ṣèdájọ́ rẹ̀.
Mo wà lọ́dọ̀ àwọn àfáà lánàá.
Torí ó bú àwọn, èmi tí mò ń sọ̀rọ̀ ó ṣẹ̀ṣẹ̀ ni mí, kéèyàn wá máa bú àwọn bàbá mi, ẹni tó bú Álímì, ilé Álímì ti bú bàbá mi, bàbá là mi ni.
Àwọn àfáà yẹn ò bínú mọ́ sẹ́ẹ̀.
Àní wọ́n bínú.
Wọ́n láwọn ò ṣẹjọ́ mọ́ lánàá. Wọ́n sọ fáwọn, wọ́n náà wá parí ẹjọ́ lé ní o pé kọ́ fún ní bail, but kó wá promise wípé òun ò tún ní ba ẹ̀sìn àwọn jẹ́ mọ́.
Kò tó ẹ̀sìn bàjẹ́.
Òun lásìkò
Tó bá fẹ́ parẹ́, kó parẹ́ fún ara rẹ̀. Tó bá fẹ́ para rẹ̀ rẹ̀, kó para rẹ̀ fún ara rẹ̀. Ètò Ọlọ́run ní gbogbo ètò ṣẹlẹ̀.
Kọ́lọ́ má tiẹ̀ jẹ́ ó parí.
Wọ́n lè yọ àwọn àfáà láwọn ọ̀sẹ̀jú àwọn ọ̀sẹ̀ kankan.
Wọ́n láwọn ti forgive.
Dáṣọ.
Wọ́n ló ti rọ̀ nínú àwọn pé torí bá tí ìyá ti bẹ̀bẹ̀ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ.
Ìyá rẹ̀ bẹ̀bẹ̀. Ìyá rẹ̀ wá Wọ́n bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ yí pé agbára àwọn àáfàá nǹkan ló gbé ta lọ́lọ́run lọ prison.
Àwa náà lè sọ̀rọ̀. Tó lọ yẹn.
Ẹnìkan ń bú bàbá wa, ẹnìkan ń yẹ̀yẹ́ àwọn bàbá wa, ó ní kinní kan. Ìjọba ló gbé iṣẹ́. Àbá àfáà ní kọ́ prison kalẹ̀ ni, àbá kọ́ prison kalẹ̀. Wọ́n rojọ́ náà ní pé, "Ah, ẹ wá o, kí la ṣe? Ẹnì yìí tí ń bú bàbá wa, tí ń bú gbogbo àwọn tó bí wa ní."
Ó dẹ̀ ń ba iṣẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ bá ń bú àwọn akọ́ máa bú wa, àmọ́ kọ́ máa mẹ́nu kàwọn tó bí àwọn ọmọ ọkọ nu. Àwọn tèmi fẹ́ nu, àwọn àfáàlì Fúlàní, àfáà Múríbàlígà, àwọn àfáà Lágbàgì, àwọn àfáà Làbíbù, àwọn ògo Ìlọrin.
Àwọn àfa òkúta gidi.
Àwọn àfáà ògo Ìlọrin, àwọn èèyàn nu.
Wọ́n dìde fún orúkọ bàbá
Nítorí wípé wọ́n dìde forúkọ bàbá wa, kì í sọ orúkọ bàbá wọn, orúkọ bàbá wa. Bàbá tiwa náà ni ẹni tó bá lọ́ba lọ́run yìí ṣe bàbá òun lọ́rin, ojú ọ̀sẹ̀ ṣe ojú Kírísítẹ́nì ni o, òun nu Ọlọ́run. Nítorí Elédùmarè fi aṣáájú kalẹ̀ fún wa ni, ọba aláṣáájú, a sì gbọdọ̀ tẹ ti àbùkù tó a ti pé ẹ̀yin gọ́fúnà ni ó sọ bá ń sí. Ta ló lè ní ọtọ́rítì àti lọ́mọ bẹ̀bẹ̀ ìpè gọ́fúnà ti mú?
Nínú kí ló máa ń ya gọ́vnà?
Mo fi Ọlọ́run, mo fi bẹ̀yìn, ẹ dákun, ẹ sọ ẹrù ọ̀rọ̀ yìí wò.
Lójú àwọn gòdògòdò tó gbọ́n kankan.
Pé èèyàn lọ́lọ́run sọ ohun, ó wá jẹ́ pé gọ́vnà ọ̀dún lọ sọ fún gọ́vnà wá ṣiṣẹ́ tọ̀ tẹ́ fi mú un. Ta ló ní chance àti lọ government house láti lọ bẹ̀bẹ̀?
Ọlọ́run má jà kó sàdánwò.
Àdánwò tó dára rẹ̀ sí ni. Ṣùgbọ́n mo rọ gbogbo ọmọ ìlú Ìlọrin, mo rọ ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin àfáà mi, mo bẹ̀ yín ni. So mo bẹ̀ yín, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin àfáà mi, mo fi ilé Alímì, mo fi bẹ̀ yín, mo fi bàbá mi Ibrahim Sulukanani, mo fi bẹ̀ yín, mo fi bàbá mi Ibrahim Kọ́lápọ̀ ọmọ Àlàbí Òkú, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin àfáà ìlú Ìlọrin. Ẹ ṣe yọ̀ǹda ìtúsílẹ̀ fún ta lọ́lọ́run, òun nu Ọlọ́run nu.
Ó ti sọ lẹ́nu fún wọn, Ọlọ́run ti jà fún, Ọlọ́run ti jà wọn.
So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹnu tí wọ́n fi bú Adégún náà, wọ́n fi jẹ́ ládé Ògún náà, wọ́n fi ládé padà gún báyìí. Ní kì í ṣe gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ni wọ́n wà lọ́gbà, òun nìkan ló dá wà lọ́gbà. Èèyàn mélòó lọ́wọ́ abẹ èmi tí ì jẹ́ nǹkan kan yìí, mo wà nù ẹ̀. So ẹ dákun, mo fi tóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi lé Alímì bẹ̀ yín, tí kò ní tó lè sàn. Ẹni tẹ́ ní kó mú kinní kan wá, kó mú kinní kan dìgírì wá, kó mú kinní kan ẹ̀ ní ó kó wá ṣe bílẹ̀ ẹjọ́ nínú mú wá, ìta ló lè yọjú? Ẹ ṣe tiwa fọ́lọ́run.
Ta ló lè yọjú?
Ta ló lè yọjú? Ta ló lè yọjú tó gbé dìgírì rẹ̀ wá, tó kò kankan wá? Ẹ má sọ pé ẹni tí ń lo lẹ̀kẹ̀, lẹ̀kẹ̀ is common flag, ẹ̀ṣọ́ ara.
Signboard.
Signboard, ẹ̀ṣọ́ ara. Irú èmi nìsín kí n lò ó, ẹlòmíì ò ní àṣẹlẹ́bọ ni mí ṣẹlẹ́bọ. Adé làwọn ìyá mi ń dé, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni màmá mi. Mo ní ẹ̀tọ́ sí àti lo lẹ̀kẹ̀ sí ọwọ́ mi àtọrùn àti gold, bí mo ṣe bá a ní ayé tí bàbá mi máa ń lò àtàwọn òbí mi ní West yẹn. West ni wọ́n bí wa sí. Àti ọdún tí mo sì ti dé, tí mo ti gbẹ́jú, mo gbẹ́jú bárùn ni nà wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe ń lé wa bọ̀. Mo gbẹ́jú bárùn tí bàbá mi máa ń ní ìdájí, wọ́n ti kí káwọn àlejò tó dé, wọ́n ti wọ, wọ́n ti wẹ̀, wọ́n ti bọ́ sẹ́yìn ilẹ̀kùn, wọ́n ti kírun nígbà náà tójú dúdú. Mímọ yọjú wọn báyìí nígbà bàbá máa ń ṣe báyìí, bàbá máa ń nàró, bàbá máa ń ké alẹ́ mọ sọ mọ́ mi. Mo ní bàbá nǹkan ṣe wọ́n fa, wọ́n ní kí ní ṣe bàbá rẹ̀? Mo ní wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Wọ́n bá ní àà, ọmọ àlè ní bàbá rẹ̀ ń kírun náà, Ọlọ́run ní ń pè é torí tó bá pè tán báwọn yóò tún ṣe mí, kò ní ráyè láti ọ̀sán tí ìdálẹ́ alẹ́ ní ọ̀wà tó padà kí gbogbo yòókù, torí Ọlọ́run ní ń pè tí fi ń dá gbogbo àwọn èèyàn. Wo ọpẹ yẹn 25 days náà ni. Tó bá ti ya wèrè 60 years, 25 days náà ni wàhálà yóò mọ̀ lé wọn tó ti ya wèrè láwọn iye tí wọ́n ń ṣe táwọn àgbọ̀njú bá ní. Bàbá wọn mọ̀ bẹ́ẹ̀ ni Bàbá wa máa sọ fún wa pé òòṣà ń bẹ o, eégún ń bẹ o, irúnmọlẹ̀ ń bẹ o.
Mò ń rán wọn níṣẹ́, mò ń tọpasẹ̀ wọn sọ́nà.
Mò ń tọpasẹ̀ wọn, mò ń rán wọn sẹ́sẹ́ lẹ́dùnmọ̀rẹ́ tèmi.
Kì í ṣe kí mo pè wọ́n lọ́lọ́.
Mo èèwọ̀n èso Ọlọ́run o, ẹ máa tọ́jú wọn o. Àwọn eforí kanlẹ̀ fóòṣà o. Ẹni tó bá máa ti ń forí kàn òun lọ́mọ o. Èmi ò ní tèmi forí kanlẹ̀.
Ọ̀rọ̀ lẹ ń gbọ́ yìí o.
Èmi ò ní tèmi forí kanlẹ̀ fún. Ẹni mo kójọ yìí, kẹ́nìkan máa ló sà ni. Wọ́n gbá àwọn alásùmà wádọ̀ mi, wọ́n gbó ní kọfírí wádọ̀ mi, àtọ́jú rẹ̀.
Ọlọ́run dẹ̀ fún yín wò.
Wọ́n gbé yẹn wá, mo jò ṣubú olùmọ́gùn síbi àgbo kan ni mo fún un. Bàbá sọjà síbi àgbo kan mo fọkàn bò wọ́n láti rí wọ́n lu mọ́gùn lóòótẹ́, wọ́n gbé wọn wádọ̀ mi ni. La fún wọn.
Mágùdẹ̀ kú lára.
Ó dẹ̀ ara rẹ̀ dẹ̀ balẹ̀, afúnlágbo kọ́wẹ̀, ó dẹ̀ wẹ̀. Bàbá ẹ̀ máa ń lọ, bàbá ẹ̀ lọ́tún lẹ̀ yọjú wa. Ó tún wá ló bá di lọ́tún lẹ̀ yọjú wa. Ó tún wá wọn lọ́dún. Bàbá yẹn kàn fún mi nìkan tí mò ń lá ní ẹ̀rọ tó ṣe ọ́ tó kù lára rẹ̀ ni. Ogun bẹ o, wà látàlá ogun bẹ, ogun bẹ o, nítorí ẹni tó sọ pé òun lálàá lójú oorun, wọ́n fóun lóúnjẹ tí ètí jùjọ kẹta lọ tí kò rẹ̀ ń wú ẹni òṣoògùn. Sọlọ ló ṣe Ọlọ́run Elédùmarè lọ́lọ́ la ẹnu rẹ̀ lóru tó fi nǹkan sí lẹ́nu. Ṣé Elédùmarè lónìí lóúnjẹ àbẹ́yìn èèyàn ní àjẹ ayé kan ò ní pàjọ àjẹ ọ̀run wo ní bẹ tí ń pọ ọmọ tayé tẹ́lẹ̀? Ṣe báwa tayé náà là ń dààmú ara wa? Àjẹ ọ̀run wo ni ní bẹ tí ń dààmú ayé títa ayé wa sọ pé wọ́n dààmú tọ̀run? Àwa táwa láyé là ń dààmú ara wa. Ọlọ́run tó dá wa sáyé ọ̀dààmú wa. Ẹ wo bí wọ́n ṣe ń gbọ́rọ̀ ẹ̀sìn bọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ń ṣe Ọ̀ṣun. Ṣé bẹ́yẹn ṣe tó ọba ń ṣe tó bá yẹ pé lóòótọ́ lọ tẹ̀lé tóbi rẹ̀ fún ọ, ọ gbọ́dọ̀ máa tọrọ owó kí, ọ gbọ́dọ̀ máa mi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan kí, jókòó kálé rẹ̀ wò. Tó àìpé lóòótọ́ ni tí wọ́n fún ọdún olú dáhùn bàbá rẹ̀ fún ọ, àmọ́ tí ó ṣe lọ́jọ́ wọ́n wà wọ́n wò wọ ni.
Àwọn màlẹ́kà yẹn darí ajé wá. Tó bá ti jẹ́ kó rí.
Mo èèfọ̀ wá ní wọ́n ní ẹ máa tọrọ owó kí mọ gbọ́njú bá tẹ́ máa fi ìbejì tọrọ owó ni.
Àwọn ìbejì wọ́n máa ń kọ́.
Ìbejì èyí tẹ̀mí mọ̀ tẹ́ máa fi tọrọ owó nù.
Wọ́n gbọ́dọ̀ ṣe é.
Wọ́n tó jẹ́ kìí ṣe gbogbo ìbejì, kìí ṣe gbogbo ìbejì.
Èyí tó bá béèrè.
Ètò bá béèrè tí ó ẹlẹ́dàá rẹ̀ bá yẹn ni àwọn ìbejì alákìísà tí wọ́n mú wá ni wọ́n máa ń gbẹjọ́. Wọ́n padà la òbí wọn, àmọ́ di ọ̀la tí wọ́n bá dúró dáadáa. Oríṣiríṣi ni, oríṣiríṣi lè Elédùmarè ṣẹ̀dá wa. Èmi tí wọ́n bá yẹn sọ̀rọ̀ yìí, oríṣi ẹ̀dá kan ní mi. Mi láìkí máa bọ́ mi kéèké sí àwọn arúgbó ni wọ́n máa bá sí. Ìní mo fi ṣépè láwọn tí wọ́n pè láwọn lóṣẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ ilé Alímì. Yàá ilé Alímì kẹ̀, ẹ̀ ń yẹ ẹnu, ẹ fẹ́ máa yẹ ẹnu gẹ̀rẹ̀rẹ̀, ẹ parẹ́, ẹ parẹ́ ni, ẹ parẹ́ yẹnyẹn. Ẹ tọ́ bá dẹ̀ wọ́ parẹ́ yẹnyẹn, kò ní sẹ́kù lókè pẹ̀. Wàhálà tàlẹ́ àsùnwọ̀n bílẹ̀ àlàsílẹ̀ aláwa ọlá pé ilé Alímì wọ́n fi bẹ lọ́hùn fàdìsá nígbà tí wọ́n wà láyé tí Àbáṣà ló wọ́n pa wọ́n. Wọ́n fi ilé Alímì ọba àlọ́rin ṣe wàhálà. Ọlọ́run wọlá pé wọ́n yọ gbogbo ẹ tí bá ti bẹnu àtẹ́ lù kò ó tọ̀ wọ́n ò ní borí mọ́. Agbára Elédùmarè. Mi ní nǹkan tí mo fẹ́ sọ, ọmọ kan bẹ̀bẹ̀ ni àṣì ọmọ Yorùbá ni mí, ọmọ ọlọ́jẹ́ ni mí. Mi lè kílèmù bòmí ilé ayé mi. Ògbómọ̀ṣọ́ ni ìyá mi, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Àjàgùngbadé ni wọ́n. Wọ́n sì recognize mi ń bẹ̀, wọ́n recognize mi ńlọrin nílùú bàbá mi. Àwọn ìkànnlú ni mo gbẹ́kẹ̀lé. Ah, bàbá wa Suluka Nani Ibrahim, bàbá wa ọba tòní, Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́. Bàbá, Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́. Ẹ ní fi àìsàn kankan tí ń jẹ́ ẹ̀yà ìlera kò ní bá yín. Ẹ gbó, ẹ pẹ́ gidi gan. Àrọ́mọdọ́mọ yín ó padà sórí oyè yìí ní tí ó kò ó ìdílé yìí ò ní ìdílé yẹpẹrẹ tí láti ibi tójúmọ́ ti mọ́ wá tí sì ti ń wọ̀ ohun ẹnu àtẹ gbogbo ẹni tó bá bùlẹ̀ ọlẹ́ Alímì, Elédùmarè ọba máa fìyà jẹ wọn ni. Agbára láúlà wàlákùwátà ilá bìlálà tí mo ṣe ń sọ yìí, Ọlọ́run dákun mọ́ṣá ìwọlé alẹ́ Alímì. Ọ̀rọ̀ mi dákun jẹ́ ó dayọ̀. Sèmi lólógun ọmọ, sèmi lólókìkí ọmọ, torí mo fẹ́ gbé ìlú Ìlọrin ga, mo fẹ́ gbé ilé Alímì ga pẹ̀lú iṣẹ́ tí àwọn òbí mi gbélé mi lọ pé máa tọ́jú ọmọnìyàn, máa gbà yẹn lẹ̀ nínú àìsàn, má kó bá yẹn o, sì má bà tèèyàn jẹ́, má sì ṣe òsì sì ná pé obìnrin wádọ̀ rẹ wá ṣiṣẹ́, má dán wò. Tó bá dán wò, yá ń bẹ fún ọ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí mo ṣe ń sọ̀rọ̀ yóò lójú ẹni tó ní ta ní náà.
Ó lójú ẹni tó ní tẹ́ ní.
Ó ní olójú gbogbo wa ni wọ́n ń pera wọn lólógùn. Ẹ wò bọ̀ sílé ológun tí pé ẹ lólógùn, kí ló ti ṣe rí?
Kí ló ti fẹ́?
Dáadáa wo ló ṣe rí? Ọyá ìyàwó ló tiẹ̀ jí ọ rí? Irú àgbákò wo ló ṣe ọ rí? Wọ́n kàn máa ń sọ̀rọ̀ ni bàbá, wọn kàn ń yanu, wọ́n ń sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà mọ̀ wọ́n ọmọ Yorùbá, iṣẹ́ Yorùbá nù. Wọ́n bá sọ̀rọ̀ Haúsá, mo dẹ́ sọ kinní kan, ẹ̀ ń sọ̀rọ̀ Fúlàní, ẹ mọ̀ ní Fúlàní lẹ́nìkan, kinní kan lẹ́nìkan, ẹ jẹ́ kálukú tó yìí ó pé o. Wọ́n ń pè wá ní ìlú oníyànà pé àwọn kinní Ìwéré ilé.
Ìwélé ilé.
Ìgbà tí mo bá àwọn security ibẹ̀ sọ̀rọ̀, mo ní ẹ change tẹ̀ ń sọ̀rọ̀ ẹ, àwọn mélòó lẹ mú? Ọyọ ẹ ṣèdè báyìí sí wọn, ẹ ṣèdè báyìí sí wọn.
Wọ́n ṣèdè sí wọ́n sọ tí mo wí fún wọn, mo rí wa fún lẹ́sí olóòtú sẹ́fún alẹ́ sí.
Wọ́n rí
Wọ́n tọ̀ wọ́n èé ṣe Fúlàní o, bòròró ni wọ́n.
So àwọn èèyàn ti kó bòròró mọ́
Ẹ jẹ́ kí Yorùbá ó dá bòròró mọ́ yàtọ̀ sí Fúlàní. Fúlàní níran o.
Fúlàní níran.
Fúlàní níran o. Ẹ má jà máa sọ̀rọ̀ tí ọmọ bá nǹkan jẹ́ tàbí máa dẹ́sẹ̀ wájú Ọlọ́run.
Tí wàhálà tún máa gbà lù.
Bẹ́ẹ̀ ni, Fúlàní níran, bòròró ò níran. Bòròró bá dé báyìí, tẹ́ bá da ẹran dé báyìí, wọ́n làálàá sí ẹ̀yìn Yorùbá lọ ni. Àṣé báwọn Fúlàní ń lóko lọ́dọ̀ wa náà tí wọ́n ń dáko, bí wọ́n ń jẹ kó wà, ṣùgbọ́n àjọ ń jókòó, àjọ ń sọ, wọ́n sì ń sanwó.
Ọ̀rọ̀ lẹ tún sọ yìí o.
Ẹnì kí ọ̀rọ̀ yẹ̀yẹ́, èdè àbùkù, ká má mọ̀ pé sí aṣíwájú. Elédùmarè ò fẹ́ bẹ́ẹ̀. Elédùmarè kò fẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá wọn ò fẹ́ kí nǹkan kan tó jẹ́ bí ìnira, bí aburú kọ́ wọ̀lú lọ́rin. Ìní mo fi sọ pé àwọn Ìbàdàn tẹ́ ń sọ pé ogun ń bọ̀ láago mélòó, ẹ má parẹ́ síbi tẹ́ ẹ wà. Akọjú sílẹ̀ alími aṣọ fọlọ pé gbogbo ẹ tó lóun ọkọ̀ọ̀gùn wọ̀lú lọ́rin, ẹ bá wa pa wọ́n rẹ́. Àfìlẹ̀ alími bí Ọlọ́run pé bá wa pa wọ́n rẹ́, èdè àìyedè ní kó ṣẹlẹ̀ sáà ni wọn ara wọn ni kí wọ́n pa, nítorí tàjẹ̀ sílẹ̀ lógún. Àwọn èdè tọrọ tàjẹ̀ sílẹ̀ ńlù lọ́rin. Ní tí ọba fa ogun kí wọ́n bẹ lọ́hùn, ìwọ́ tó ọmọdé àáfàá ń bẹ lọ́hùn, àwọn Kírísítẹ́nì ń bẹ lọ́hùn, sáwọn oníṣẹ̀ṣe náà mú ọdún kan, ọjọ́ kan, wọ́n fi ń gbàdúrà fún lù pé kí lùwà yọmọ bàjẹ́ ni.
Iṣẹ́ ń bẹ fóníṣẹ̀ṣe o.
Sáwọn náà mú déètì kan pé wọ́n wá ní ọba bàbá wa, ọba ìlú Ìlọrin, a fẹ́ ṣe àdúrà wa, ẹ dákun, afẹ́kẹ́ fún wa yọ̀ǹda ìlú bí àgbégun ọmọ bá a sì ń tọ́ fún yálí mìíràn báyìí báyìí. Bàbá, ẹ dákun, ẹ bá akàfẹ́kẹ́ bá wa fàṣẹ sí. Sówó ni wọ́n ń fún wọn ni ṣé báṣẹ náà nígbà ẹ lọ́mọ sí àwọn Kírísítẹ́nì lọ́dọ̀ bàbá náà, àwọn wòlíì ńláńlá tí wọ́n sì tún mú nǹkan kún bẹ́ẹ̀.
Pásítọ̀ Baptist kan tún lọ bẹ̀ ń jẹ ta bàbá yẹn wẹ́kọ̀mù ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ṣàdúrà fún wọn, tí wọ́n ṣe gbogbo ẹ̀, bàbá wa bí ṣe máa ń ṣe nu wàláhì tàláhì, ẹlòmíì ò dẹnu ọ̀nà ilé Alímì rí.
Ó dẹ̀ ń fa ta.
Wàláhì, ẹlòmíì ò wọnú mọ́sálásí jímọ̀ ọjọba rí, wọ́n sì pe àwọn ọlọ́mọ lọ́rin. Wàláhì tàláhì, láwọn ibi téèyàn sọ fọlọ́n pé báyìí ni tí sì ń rí bẹ́ẹ̀, ṣebí èmi náà ń ṣe dúdú, mò ń jó nǹkan pọ̀, mò ń gbìyànjú. Tí mo bá ṣe tán báyìí, màá tún pray fún Ọlọ́run, dákun mọ́sàwọn láwọn àgbààgbà tí bẹ́ẹ̀ lù lọ gbogbo tí sàwọn ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ send a voice note through WhatsApp, ẹ má pè.
Ẹ dákun, ẹ jẹ́ kí àdúrà yìí kó gbà. Àwọn tí mo fẹ́ ṣiṣẹ́ ìfún, Elédùmarè, dákun ṣàánú mi. Mo fà àwọn àgbààgbà tí bẹ́ẹ̀ lù lọ ni mo máa ń fọkọ àwọn àfáà tó ti kú tó ti kú tó fi bẹ́ẹ̀ lọ lórí pé mo fẹ́ tọ́jú èèyàn. Ẹ gba àdúrà ní ọ̀nà tẹ́ bá máa gbà l'Elédùmarè wí. Ẹ pè mí, màá sì dá yín lò. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní Yorùbá ọ̀kan lẹ̀kùn, gbogbo ẹ̀sìn níbẹ̀ lọ́wọ́ Yorùbá. Ẹ tó bá lóun ní ẹ̀sìn kéré nípa ẹ kànlẹ̀kùn wípé táwo ni tìgbàgbọ́ ni tónímọ̀lẹ́ ni ilé ìfìwọ́ ogun bí tẹ́ bá fẹ́ wọ́.
Wọ́n á ní kókókó kókó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àròpá ṣà lásán ní.
No.
Kókókó ẹ̀mẹ́ta ló máa ń sọ.
Ṣé bí ìran Yorùbá ní ọmọ dọ̀bálẹ̀ fún bàbá? Mélòó wọn lónìí ni wọ́n gbà kọ́ máa wọ́n dọ̀bálẹ̀ fún wọn? Ọmọ wọn sọ fún wọn pé òun ò lè kúnlẹ̀ kí wọn náà. Ṣe àbí Yorùbá ló àṣẹ Yorùbá ló ní ni.
Àgùntàn tọmọ yẹn sọnù.
Yes now.
Ó ní nǹkan bẹ.
Ọba agbọ́njú kan bá ọkùnrin ó dọ̀bálẹ̀ fún bàbá. Bàbá mi, ẹ kú ojúmọ́, á yọ yẹ yín o, àdúrà yín ọgbà, Ọlọ́run fi mọ̀mọ́ yín. Àwọn obìnrin yóò kúnlẹ̀. Tá a bá múra tá a lọ sùn, ọyọ kínní kan nù kínní kan kékeré báyìí wọ́n fún wa bí ọmọ àtàrí kéèké, wọn ní ká sun ẹnu yóò mọ̀ tá wa lẹ́nu lọ léèwé ni. Àyè gbàgbé tá a bá kọ́ kọ́tọ̀ Yorùbá ni kí brain ọmọ format kó mọ́ dáadáa sí nǹkan tó ń lọ ṣe. Òbí ní ń kọ́, òbí ní ọ̀kọ̀ọ̀kọ̀ kọ́ ọmọ. Òbí tó bá kọ́ ọmọ, ọmọ rẹ̀ ò lè ya tàtàǹgìrì. Tó o bá kọ́ ọmọ rẹ̀, yóò ya tàtàǹgìrì ni. Ńlọ́mọ àwọn kan tí wọ́n fi ń bú babó baba, wọn ò lẹ́kọ̀ọ́ ni, wọn ò lẹ́kọ̀ọ́ lé. So ẹ dákun, ọmọ Yorùbá, àdúrà wọn gbà, àní dààmú. Gbogbo anybody tí àìlera ń dà láàmú, gbogbo nǹkan tí í ṣèyàn nínú ara, ẹ dákun, mi í solóògùn, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ sí Elédùmarè pé mi fọwọ́ mi já ewé kọ́ lọ́wọ́ má fàṣẹ sí mi í ṣe olóògùn. Àmọ́ mo ní gbígbàdúrà lọ́dọ̀ Ọlọ́run pé tí mo bá fọwọ́ dáwọ́lé nǹkan, Ọlọ́run máa ń fún mi sí. Ẹ má tì í nu bẹ́ẹ̀ bá lè ẹ pè sórí ọ̀dọ̀ eléètú olóòtú mi. Gbogbo nǹkan kì í sọ̀dà lèmi, mo yọ̀ǹda gbogbo nǹkan fún lọ́dọ̀ mi. Kò sẹ́ni tó lè bá mi ṣe nǹkan tí mo bá ṣe nítorí pé olódodo ẹ̀yìn tó bá dẹ̀ ti fẹ́ràn ìlú mi, mo fẹ́ràn tọ̀hún. Téèyàn bá fẹ́ràn ìlú tèmi o, mo ti fẹ́ràn tọ̀hún láyé mi, nítorí ó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn òṣèré sí Kírísítẹ́nì ọwọ́ àwa lọ́rin Wá ń bẹ̀bẹ̀ fún ẹni tó pe ayẹ̀ ló ń ṣẹ̀sìn lọ́dọ̀ àwọn mùsùlùmí. Oníṣẹ̀ṣe mélòó ló jáde tó tojú bọlé àwọn àfáà lọ? Ṣebí kóòtù lẹ́ ń wá kí ẹ̀ sì rí yọ kúrò lẹ́wọ̀n. Kírísítẹ́nì ń bá wa bẹ̀bẹ̀, òun ni wọ́n ṣe tí ìyá ta lọ́lọ́run fi wá. Gbogbo àfáà tí ń bẹ́ẹ̀ lọ ní omi nìkan ló kù tó lè jáde lójú wọn. Ah, irú ọmọ wo wá lélẹ́yìí tó kó ìyá rẹ̀ sí? Àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ lọ ni o, àwọn òbí ti wé kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Màmá yẹn òkúnlẹ̀ sà, ọ́ dọ̀bálẹ̀ màmá yẹn.
Alẹ́ aláwọ̀ òbí ti wé kúnlẹ̀ rárá, nítorí àwọn ò gbọdọ̀ débi tí ìyá tí wọ́n fi sunkún.
Ah, ó lágbára o.
Ẹ tẹ́ bá wo ìwé Yorùbá, ọmọ tí ìyá sunkún lé lórí, kí ni wọ́n ní yọ̀sẹ̀lẹ̀ sí?
Àwọn ọmọ òun náà sunkún lọ́mọ lórí.
Tó o gbàgbé pé kinní kan, nǹkan ti wà ní àṣẹ ti wà ń bẹ, àkọọ́lẹ̀ ti wà tí ò lè parẹ́. Ẹnìkan kò lè pọ̀rọ̀ Ọlọ́run rẹ, ẹnìkan kò sì lè pẹ̀sìn Ọlọ́run rẹ. Tẹ́ bá kàn máa ṣẹ̀mí àwọn èèyàn ló fò ní ló kù tẹ́ máa pa àwọn èèyàn. Mo rò ẹ̀yin oníṣẹ̀ṣe ìlú Ìlọrin, ẹ má jẹ́ kí ìlú bàjẹ́, ẹ má jẹ́ kó wà nínú ọkọ yín, nínú ọkọ wa kó rí wa. Ẹ dákun torí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Gbogbo nǹkan yìí láti bí 60 years, 100 years, ẹ̀yin ládùbà ni, kinní kan ni, nǹkan kan ni, wọ alágògo, wọ gbogbo ẹ̀ yọ̀yọ̀ wẹ̀rẹ̀. Níbo ni wọn ti mọ̀ pé ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe láti ibi ọdún? Ṣé wọn mọ̀ pé ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe?
Wọn ò dé pa wọ́n.
Ṣé wọ́n wá pa yín rẹ́ ni? Làkúndínùkún wàlẹ́yẹ̀dínì, inú làkúndínùkún ibẹ̀ náà ni ẹtikẹ́tìrà débìkẹ́ mi òkè wú ni tọ́lọ̀ ti ní ìnẹ̀rọ̀ bákà làbìrì mìrìsẹ̀ dédé ó ṣe tiẹ̀ kí n ṣe tèmi nú ẹ̀sìn yẹn. Ṣe mọ̀ pé ẹ̀ lè gbé wọn family house? Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa, ó dẹ̀ sọnú ẹ̀sìn. Àmọ́ ìnẹ̀rọ̀ bákà làbìrì mìrìsẹ̀, kálukú ẹ̀sìn tó ń ṣe yín, tó ń ṣe ń di rẹ̀ àti bó ṣe ń lò. Èmi ọlọ́ọ̀bà mi lúgọ mò ń wọ̀ o, wọ́n bọ̀ wá dábọ̀ fún mi torí wọ́n bí ọ.
Ìyẹn nìkẹ́ tó ké lẹ́yìn ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni ní bí yín.
Ẹ bá pé gbólóhùn yẹn fún ẹlẹ́ẹ̀kan sí bàbá.
Ìnẹ̀rọ̀ bákà làbìrì mìrìsẹ̀.
Ó ti yá àwọn àfa bẹ́ẹ̀.
So àwọn àáfàá wa mọ̀ mí dáadáa, ṣùgbọ́n mo yọ ọmọ líle rí, ń mú ọ̀pọ̀lọpọ̀ páyà lórí mi. Ọmọ líle tí mo lé mi jalè, mi bá tèèyàn jẹ́ ní tí mo ń fà tí wọ́n fi ní mo yọ ọmọ líle ilẹ̀ rí yìí. Kó sì lóde kẹ́ máa búlé ọba, kó sì lóde kẹ́ máa sọ pé kíní kan máa dá wàhálà lẹ́gàn. Ibi tèmi burú sínú ìní ìyá tẹ́nìkan fẹ́ bú, ìní bàbá tẹ́nìkan fẹ́ bú. Tó bá ti bú bàbá mi tó búyà, mo ti mọ̀ pé àwọn tó bí ọjọ́ lójú lémi o.
Kò dẹ́ ń ṣe pé ẹ máa sọ̀rọ̀ kalẹ̀ tán, tó bá yá ẹ wá sá lọ, wọn ní rí ẹ máa dúró tó.
Èmi èyí lọrin yé mi ò ní àní ìgbẹ́kẹ̀lé lúwọ́bò mi jùlẹ̀ Alimi lọ. Ta ni wọ́n ní bọ̀ wá lókè tí ilé ọgbà mo nílé Alimi yẹn sọ fún mi pé ẹnìkan mọ kí ni wọ́n fẹ́ wá sí, kí lèmi àtẹjọ papọ̀.
Lẹ́yìn Ọlọ́run.
Àlàyé mo burú, ẹ dákun, Ọlọ́run àgbà ti dé ni. Mi ṣe kékeré, mi sọmọ kékeré náà, mo burú díẹ̀ wàláì tàláì. Ẹ wo bí àwọn bàbá wa ṣe dàgbà tó. Bàbá mi Abdulkadir Ọbàjára, gbogbo ẹ̀yin tẹ́ wá bí birthday bàbá mi níjẹrin lónìí, àtàwọn arákùrẹ́ tí mo bẹ̀, àtàwọn Asaki, gbogbo òlu ni mo rí ń bẹ̀. Àrà àwọn míì fún ní visitor card kọ́ la pè bí ìgbà kọ́ ọmọ 40 years ń ṣe birthday ni.
Wọ́n ní bàbá Sàràkí wọ́n dé.
Wàlẹ́ Dr. Bukola Saraki, àpadà sí aburú òní bọ̀ ọ̀pọ̀ délẹ̀ lérí àṣedùmọ̀rì ọlọ́wọ́ la pé bàbá yín Olúṣọlá Sàràkí, bẹ́ẹ̀ ni kò ní lè 5 million lọ́rin. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, torí pé bàbá Sàràkí èèyàn ní í ṣe.
Àwọn dẹ̀ ń ṣe síbẹ̀.
Bẹ́ẹ̀ ni company tí bàbá Sàràkí ní, ọmọ èèyàn ni, wàláì tàláì.
Wọ́n máa ń invest nínú ayé àwọn.
Ọmọ èèyàn ní company bàbá Sàràkí, ọmọ nìyàn ní company wọn. Kí wọ́n búra, agboolé mélòó síra wọn síra wọn ní ọ̀ṣọ́ bàbá Sàràkí lára wọn? Mọ́sálásí mélòó ní ọ̀ṣọ́ bàbá Sàràkí ń bẹ? Ah, bàbá Sàràkí ìbẹnu àtẹlúlé Alimi. Dr. Bukola Sàràkí wá wá ibi bá de bàbá mi. Ah, mo wá wo báyìí, mo wá bí àwọn èèyàn, ẹ dákun, ẹ tọrọ fún olórí wa, leader wa ń Kwara State. Ẹ̀yin ìyá àgbàlagbà, ẹ wá gbogbo èèyàn tí wọ́n jọ àdúrà ṣerú Alhaji Ọba Àjàrà old man ni ló yẹ kí birthday wọn tó dàbí gbà pé à ń kó ọmọ tuntun.
Alhaji Ọba Àjàrà.
Bẹ́ẹ̀ ni, tó o bá ṣe rere wàá rí kó o tó kú, tó o bá ṣèkà wàá rí. Wọ́n rí rere ayé wọn lójú ayé ara wọn.
Nísẹ̀mí wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò ní ìgbà tó kú.
Àwọn àáfàá wa bẹ́ẹ̀ kéde pé a ṣe tàfẹ́fẹ́ kó àwọn àáfàá lọ wá ṣe fún wa. Àwọn àáfàá ni àwọn àáfàá àdúrà gbà. Wọ́n jẹ́ ó yé wa bá ti bọ̀ tẹ́sí rí.
Ẹ̀yin Yorùbá ṣe ń gbọ́rọ̀ báyìí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ ẹnu òdì, Ẹ jẹ́ ń bì kan, ẹ kú òun bẹ́ẹ̀ torí pómi tó dé, ẹ̀ ń lè sọ̀sọ́kùsọ nítorí àpò 10. Ọlọ́run ó bí yín, ilé ó bí yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ gbàgbé bàbá Sàràkí, ẹ sọ Bùkọ́lá nù. Ọlọ́run ó mú wọn, Ọlọ́run ó mú nǹkan rẹ̀ wá. Èmi ni mo sọ pé Ọlọ́run ó sì mú nǹkan rẹ̀ wá lágbára ògo. Èyí fi tòṣèlú ṣe, mo fi appreciate wọn pé bàbá mi ṣe birthday, wọ́n wá ni.
Àwọn Sàràkí wá sí ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n wá báyìí tí anybody sì rí láìfù kòkó jàgídí àgán wá. Mi ò rí tọ́ọ̀gì kankan lẹ́yìn rẹ̀, èmi ò rí security kankan tó lẹ́yìn àwọn ẹsẹ̀ tẹ́tẹ̀lé wọn wá láti travel security. Èmi ò rí tọ́ọ̀gì kankan, èmi ò rámọ́bù kankan lẹ́yìn wọn. Ẹnìkan kò sì ṣe girigiri. Arúgbó ṣe birthday, ọwá ẹ̀yìn, imagine.
Àwọn tó mọ value èèyàn.
Ọlọ́run ó san yẹn lẹ́san, Ọlọ́run máa san wọn náà lẹ́san. Kálukú Ọlọ́run máa san lẹ́san. Kì í sọ̀rọ̀ òṣèlú lèmi ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Tá a bá fọwọ́ wẹwọ́ ọwọ́ ọmọ, tá a bá finú hanú nǹkan ọ̀dà, àní bínú ara wa. Kẹ́nìkan fẹ́ dìde, kẹ́ ẹ máa bínú rẹ̀, kẹ́ ẹ máa ṣàṣì. Ṣé tí ó bá bàjẹ́ fún sọmọ yín ó dìde ni? So ìyẹn bẹ́ẹ̀, dákun, àdúrà wọn gba ẹ̀ní rí dààmú. Ìlera àgbàlagbà tí kún dà láàmú, ìgbádùn nǹkan nínú ara mi. Ẹ fọkàn yín balẹ̀, ẹ polóòtú, ẹ wọlé síbẹ̀, ẹ bá wa sọ tẹ́ ẹ fẹ́. Ẹni tó dún dà láàmú ni ẹni tí ó tó mọ̀ pé nǹkan sòun tí ò lè wí. Gbogbo àrùn ara tí dààmú ẹ̀dá láyé, ẹ jẹ́ àníbẹ̀ lọ́hùn fún yín.
Kò síṣẹ́, kò sówó, òun forí kálá ń takùn.
Ẹ gbàgbé, mọ̀ ń fojú kálá.
O rí ìyàwó fẹ́, o rọ́kọ fẹ́, ọmọ ń dà ẹ́ láàmú.
mọ̀ ń lálàá, ètí ẹ̀wà aróbìn, ìrọ́kọ fẹ́, ìyàwó mi ò gbádùn, ìgbádùn ìyàwó mi mọ́nulé, ọkọ mi kódà tó bá ṣe ìgbádùn rẹ̀, ọkọ mi tó fi bú mi kó wọn gbádùn mi. Ẹ polóòtú ní tí ó fi gbádùn yín tí ò ní wò tá a máa ń bẹ ìyẹn tó tó ọba fẹ́ kí ìyàwó rẹ̀ ó ṣe sì náà ó tọ́jú ìyàwó rẹ̀ ni.
Àlákàlà, ọwọ́ ayé tẹ̀lé ni. Ẹ bá tún sọ fún wọn sà.
Tó ọba fẹ́ kí ìyàwó rẹ̀ ó sì ranú, obìnrin ó dòkó. Ẹ gbàgbé.
Ọ̀rọ̀ ni yóò.
Obìnrin máa dóko, ṣùgbọ́n wọ́n tó fẹ́ nǹkan rẹ ló ti tètè paná má dòkó. Báwọn bàbá wa ṣe ṣe ń lò rẹ̀.
Ó ní wọ́n ṣe ń paná má dòkó.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ni tó bá níyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, obìnrin tí ó fẹ́ kọ́kọ́ rẹ̀ ọmọ sí ìranù kọ́mọ́ kágbá kò wálé, ó ní tó bẹ̀ lọ́hùn fún ọ sọ fọlọ́ ni. À ń kúnlẹ̀ kọ́, à ń sígèlè, à ń ṣe Jesus kọ́ kalẹ̀. Ọmọ tí ń jalè tẹ́lẹ̀ ń ṣàdúrà fún.
Wọ́n máa yọ lójú ẹ̀ ní.
Èèyàn jóògùn lójú oorun, ẹni ó kúnlẹ̀ mọ̀ ṣàdúrà fún. Sọ possible ni pa ni.
Wọ́n lọ cast.
Èèyàn lu mọ́gùn, ẹni kún sí tíra kan mọ̀ ṣe fún pásítọ̀ wọn mi àdúrà sí mọ́gùn ló. Ọlọ́run dẹ̀ sọ fún yín wípé kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín, kẹ́ ẹ tó bí òun gòun yọ̀ǹda fún yín. Kí wàá ní rọ́tà mọ̀ fi tanra wa. Kò sẹ́ni tó ní nǹkan kan lé. So
So ẹ gbàgbọ́ pé iṣẹ́ wà táwọn èèyàn bá.
Wàláì, wàláì.
Pé kò sí tó ń jẹ́ṣẹ́ yẹn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wàláì, iṣẹ́ wà, wàláì tàlẹ̀. Àní fún ọ, àní gbà, àní kò fún mi. Tá a bá lò, tẹ́ ẹ bá wà lọ́fíìsì, tẹ́ ẹ bá lọ bá, tẹ́ ẹ bá ní oṣù ọgbọ́dọ̀ sí. So iṣẹ́ ń bẹ. Sẹ́ni tó lu mọ́gùn sọ́lọ̀ ni ṣe bẹ́ẹ̀ nìkan lọ́dẹ tíráàpù kalẹ̀ fún ìyàwó rẹ̀.
Èèyàn ló ṣe.
Ẹ wá ń bẹ lọ́hùn tí n tó sì fi ṣe yìí, tó bá fi lè lu nǹkan tó ṣe yìí, ọpẹ́ yà yírí ẹ̀yìn tú àwà sọ́gbọ́dọ̀ gbẹ́mìí mi. Ṣé bá a ṣe wá ṣe ń sáà bá ṣe ọwọ́ Ọlọ́run jẹ́ ni?
Bàbá wọn tiẹ̀ nìkan wà pé ẹni tó bá lù á sápamọ́ sí lára rẹ̀, ó dijọ́ tó bá jẹ mọ́ínmọ́ín àbó jẹ̀wà.
Àbọ̀jẹ̀lá omi ń bẹ, tó bá bá a sùn tó bá dìde tó lọ kọ́sà máa mú mi.
Njọ́ tó bá ti mú mi ó parí.
tó bá Kò lè sun ní ayé jọ́nà.
Kábíyèsí Elédùmarè lọ́wọ́ àwọn èèyàn.
Rárá, oríṣiríṣi ni Ọlọ́run fún Yorùbá. Ẹ má jẹ́ ayẹyẹ ara wa. Èyí tí Yorùbá ní tó lágbára tó ṣe, ẹ kó pamọ́ dejọ́ ràn lọ́wọ́.
Tó ní.
So kẹ́ ẹ dákun, ọmọ Yorùbá, agbára tẹ́ ẹ ní lọ́wọ́ yín, tẹ́ ẹ lọ́dà yín lójú ẹjọ́gbọ́n ẹ̀ lọ́wọ́ àwọn bàbá yín, ẹ má fi ṣèkà. Ẹ jẹ́ àjọ fi gbáyé rò, ẹ má jẹ́ àfi tákù ara wa. Ṣé àáfàá tẹ́ ń sọ̀rọ̀ tí tẹ́ ń bínú tẹ́lẹ̀ lóògùn tẹ́ fi ṣàṣì, ṣé àáfàá lẹ̀ ń pa ni àbẹ́sìn? Ṣé àáfàá tó lágbára ń bẹ tí fi ń lá tí wọ́n ń bá tí wọ́n bá bá yín jà tá à ń ṣe, ṣé ń lọ́kàn lọ́rọ̀ wa ni, àbí kìsẹ́ni ọmọ fi bá wa jà lọ́kàn lọ́rọ̀ wa, àbí tọ́lọ̀ ń jogún fún wa kájọ fi gbé ìlú wa àtayé lárugẹ, kọ́ tọ́jú díẹ̀ tó díjọ́ ọjà táwọn kò ní dandan àwọn ń bọ̀ wá. Bóníṣẹ̀ṣe bá dúró, tí mùsùlùmí dúró, tí kìsẹ́ yín bó ní àní kan wá sọ pé wọ́n ń bọ̀, wọ́n sọ nǹkan míì tó kù.
Wọn ò lè pàlú yẹn rẹ́
Wọn ò láéláé. Ẹ̀yin náà máa bẹ lọ́hùn bálàfà ṣe ń bẹ lọ́hùn tí Kìrìsìtẹ́nì bẹ lọ́hùn lù lọ́rin, ẹ̀yin Oníṣẹ̀ṣe náà, ẹ máa bẹ Ọlọ́run lórí ìlú yín.
Kọ́ ní church, káwọn náà ní school.
Ẹ fẹ́ kó túbà kó túbà. Ẹ ní ààyè ọ̀yà bẹ́ẹ̀ bá dọ̀yọ̀ bẹ́ẹ̀ nísìn, yunifásitì lè fa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ mi méjì nínú ọbẹ̀.
A ní ìdí ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Lọ́yọ̀ọ́ State ń bẹ̀ ń.
Kó má jẹ́ ojú.
Òyìnbó ni wọ́n kọ́ wọn bẹ́ẹ̀. Babaláwo tó níbẹ̀, òyìnbó ló gbà wá, òyìnbó tó ti kọ́fà ní tí wọ́n ń tẹ́ ní àwọn ọmọ tí. Ìpínlẹ̀ yàtọ̀ sí so ìpínlẹ̀ yàtọ̀ so ní ẹ béèrè lọ́wọ́ mi ní olóòtú.
Yes, sir.
Àwọn ọṣẹ yìí póríṣiríṣi sẹ́ni pọ́ yàtọ̀ ẹ sí yẹn wẹ́ fi hàn ọmọ Yorùbá kí ní bẹ́ẹ̀
Ọṣẹ náà ni.
Ẹ̀yọ́nú náà ni ẹ̀yọ́nú alájẹ, ẹ̀yọ́nú ògbèní.
Ẹ̀yọ́nú ògbèlélẹ̀.
Bẹ́ẹ̀ ni, àtọkùnrin àtobìnrin ẹgbẹ́rẹ́ wá pàdé mi, òun leléyìí. Ẹ̀yọ́nú Ògúndábèdé leléyìí.
Eléyìí lójú mẹ́ta ń tiẹ̀.
Ẹ̀yọ́nú Ògúndábèdé ni leléyìí. Kódà kéèyàn ní òun fẹ́ tọkọ̀ dílà lòun kìíní kan, kó wá tọ́ díẹ̀ sómi, kó fọ̀, kó sómi dáadáa, kó fi tó wẹ̀ sí kọ́kàn fún mi gbogbo arọkọ̀.
Á lọ lẹ̀.
Lágbára ògo lọ́dọ̀ Ọlọ́run. So kìí ṣe pé iṣẹ́ kà àwọn iṣẹ́ tí ń bẹ nínú basket yẹn, mo ṣe fún ọmọ aráyé kí wọ́n mọ̀ yìí pé Yorùbá, nǹkan tí ń bẹ lọ́dọ̀ wa, mo ò ní ká fi ṣèkà, wọ́n ní ká fi tọ́jú ara wa, ká fi sun rere sílé ayé ni. Kì í ṣe pé a ní ká máa ba tẹni jẹ́. Ọmọ kan ti kíní kan ti dìíjọ ẹ̀lẹ́ rí àrò nínú àrò tẹ́ ń dáná, oríire ọmọ gbóná kẹmọ ìtẹ́ bá yáyàn ń wèrè kí lọ́dà. Èyí tẹ́ rí wèrè títí tẹ́ lè mú wọlé kẹ́ tọ́jú rẹ̀, tẹ́ wá yáyàn ń wèrè, ọmọ rẹ̀ ó padà ya wèrè. Àkọọ́lẹ̀ ti wà lọ́dọ̀ Ọlọ́run. Mo bẹ̀ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ dákun. Orúkọ tèmi ni Ayọ̀míkù Jimoh Abiodun, ak Atamati of Kwara State.
Ẹ ṣe, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ káàbọ̀. Èmi ò ní mọ̀jì láti sọ mọ́ ọ̀rọ̀ kékeré kan tí mo kàn fẹ́ sọ fáwọn èèyàn. Wọ́n ń gbé fún yín o.
Tí mo jẹ́ gbọ́ba níyọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá, gbé ọba níyì ọ̀fùlẹ̀ Yorùbá ni mí.
Ẹ fẹ́ àbùkù fọba kankan.
Kò sí ọba tí mo fẹ́ àbùkù fún Nílẹ̀ Yorùbá.
nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá làwọn máa celebrate ẹ̀ fún yín láìpẹ́ o. Wọ́n ní sọ yẹn fún yín.
Ọlọ́run ó gbà fún wọn.
Àmín àṣẹ.
Àṣírí wọn ò sì ní tú.
Àmín àṣẹ.
Àdúrà yẹn ó gbà o.
Àmín àṣẹ.
Ẹ̀ẹ́rì bá ti sí o, ẹ̀ẹ́rì ọ̀nà gbígbà.
Àmín àṣẹ.
Olúṣọ̀ngbé olúṣọ̀ràn gbé àṣegbé oṣó ní bínú yín, àjẹ́ ní bínú yín lórí pé ẹ sọ̀rọ̀ ní rere lẹ bá sọ o, ọ̀dà àṣegbé fún yín o.
Àmín àṣẹ.
Akitipi akitipi àpá àràmọ̀jà alùgbọ̀ngbọ̀n kọrún ẹgbẹ́ ẹni tó bá lóun ọ̀sàbùrú fún yín láyé, àfi tó bá jí láyé tí ó bá fẹsẹ̀ kákìtìpì, àfi tó bá jí láyé tí ó bá fojú kan àpá àràmọ̀jà lókè nínú kásàsì rè tó ràn yín o. Àmọ́ tí bá ń fún fẹsẹ̀ tẹ̀ tí ń fojú kàn ìlú, gbogbo aburú tó bá ti rò sí yọ̀mọ̀ lórí rẹ̀, yọ̀mọ̀ lórí àwọn ọmọ rẹ̀ ni o. Ajíire, ajígbáre, ajíkore, ajífun rere sílé ayé ní lórúkọ tá à ń pe omi. Gbogbo tẹ́ bá dáwọ́ lé ìgbésí ayé yín, àtọkùnrin àtobìnrin, ohun rere ní ọmọ já sí fún yín. Oṣó ní bínú, àjẹ́ ní bínú, lẹ́gbẹ̀ẹ́ ológun ní bínú. Mo bẹ̀ wọ́n lọ́jọ́ tòní. Ọjọ́ tòní ni mo wálé ayé, ọjọ́ tòní ni wọ́n dá ìyá mi báríkà. Mo fi ọlá ọjọ́ náà bí ìyá mi ṣe bí, mo fi bí Ọlọ́run pé gbogbo ẹni tí ara rẹ̀ ò lé tí nira mu, Elédùmarè bá mi yọ kúrò lára wọn.
Àmín àṣẹ.
Gbogbo ẹni tí ń wá ìyàwó tó fẹ́ fẹ́, Elédùmarè bá mi sórí fún wọn, má sórí ẹ̀dẹ́ fún wọn. Àwọn kan ra wẹ́bẹ̀ sí Elédùmarè, wọn lọ́mọ lówó. Àwọn gbogbo ibi tí wọ́n bá dájú wọn kọ́, tí wọ́n bá ti lọ níbẹ̀ lọ wọn mọ́, Elédùmarè dákun dá wọn lò fún wọn lọ́mọ. Ẹni tí ó fẹ́ kó fò sóhun, tí ó fẹ́ ká gbà kó so, Elédùmarè má fi ṣe wọ́n. Aṣọ ni mú tí mú ni táàmù, Elédùmarè sọmọ aráyé pẹ̀lú rẹ̀. Sọ èmi náà bẹ́ẹ̀ bí mo ṣe fẹnu àṣẹ sọ, tí mo fẹnu Elédùmarè sọ̀rọ̀, mo fi ilé Álímì bí Elédùmarè. Gbogbo ẹ̀dá tí bá ń rawọ́ oore sí Elédùmarè, Ọlọ́run o, dákun mọ́sà ìwọlá ilé Álímì, dákun bá ń ṣe fún wọn. Ọlọ́run dákun mọ́sà bá ń ṣe fún wọn. Gbogbo aboyún ayé pátápátá, Ọlọ́run Elédùmarè dákun bá mi sọ wọ́n sàlám sàlám.
Àtàwọn tí ò tiẹ̀ tí
Àtàwọn tí ò tí ì tẹ́ ń wọnú, dákun bá ń ṣe fún wọn, Elédùmarè. Gbogbo òkú wa pátápátá tí wọ́n ń bẹ lóde sálọ̀run, kí wọ́n forí rọ̀, kí wọ́n rí ìyọ́nú Elédùmarè, kí ààyè wọn tọ́, kí ni ìrọmọ bá wọn sáré. Gbogbo òkú mùsùlùmí pátápátápátá ni mo fi Rọ̀ṣúlù láì mo fi bẹ Elédùmarè. Èyí tí mo wí lónìí, kó bá mi fàṣẹ sí. Mo fi àná Muhammad, mo fi bẹ Elédùmarè kó bá mi fi àṣẹ sí gbogbo ohun tí mo sọ yìí àti gbogbo ohun tọ́rọ̀ mọ́ ká fi bẹ Ọlọ́run. Mo fi bẹ Ọlọ́run lónìí jímọ̀ yìí. Mo fi útúbà tí wọ́n kẹ́ gbogbo àgbáláyé, mo fi bẹ Ọlọ́run lónìí. Ìlú Ìlọrin, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Àgbáláyé, dákun má jẹ́ ó dàrú. Olórí wa Tinubu, dákun, yídì náà sàrántàlí mùsọ̀kìmọ̀, Elédùmarè dákun bá wa fi mọ̀nà. Dákun má jẹ́ ìlú ó dàrú, má jẹ́ Nàìjíríà ó bàjẹ́. Tí Nàìjíríà ó bá bàjẹ́, tí Ìlọrin ó bàjẹ́, dákun ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan, Elédùmarè dákun má jẹ́ ó dàrú, má jẹ́ ó bàjẹ́. Ọlọ́ agbára láúlà wàlákùwàtà ìlà àbílà àlàyé làṣẹ.
Ẹ ṣé gan sa.
Ọmọ Yorùbá.
Ẹ káwọ bàbá. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa. Bàbá kan ló ń bá mi sọ̀rọ̀ níbì kan ní àìpẹ́ yìí. Bàbá yẹn ní ọmọ ìyá méjì, wọ́n lọ sóde, ìkan lọ sóko, ìkejì dúró nílùú.
Ìgbà tó máa tóko dé, ó ṣàkíyèsí pé àwọn ìka ìlú wọ́n ti yí kejì ẹ̀ka, wọ́n ti fẹ́ pa á. Ìkejì ẹ̀ wá ń bá wọn jà, ó ń sọ̀rọ̀ líle sí wọn. Ó ti wá dogun débi pé kò sẹ́ni tó lè yanjú ogun yẹn mọ́. Ìkejì ẹ̀ wá bọ́ síbẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ló jẹ́ kí n sọ eléyìí. Kàkà kí kejì ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn tó má dá, tó mọ́kọ́, tó mú igbá tó fẹ́ wá pa á, kàkà kó bẹ̀rẹ̀ sí ní fèsì wọn, ọmọ ìyá ẹ̀ gangan ló fèsì. Lòun náà bẹ̀rẹ̀ sí ní gbá etí ẹ̀, ló gbá ojú ẹ̀, ló lù ú. Àbálọ àbábọ̀ gbàtọ́ rí pé a jagunjagun ló tún dé tó tún wá fèsì ọmọ ìyá ẹ̀ tá rò pé bóyá ó máa fèsì àwa.
ọmọ ìyá rẹ̀, Kálukú kì í dábàá pọ̀.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ìdá wọn, ọba ń kì í bá Bọ́ ṣe yọ̀ǹda tí ọkùnrin yẹn ò bógun lọ nìyẹn.
àwọn ọjà wọn.
Tọmọ ìyá méjì bá dédé sọ̀rọ̀ síra wọn, tó bá ranjú mọ́ra wọn, tó lejú, tó kẹhùn mọ́ra wọn, kì í ṣe pé bóyá wọ́n kórìíra ara wọn. Àwọn kan wà alábòsí, irú wọn ni ò ní pẹ́ láyé. Ṣùgbọ́n àwọn kan wà, wọn kì í ṣe alábòsí. Wọ́n bá ẹ jà kó o bá lè ṣe rere ni wọ́n bá ẹ jà torí pé wọ́n kórìíra ẹ o. Má rí gbogbo ìbáwí gẹ́gẹ́ bí ìkórìíra, má rí gbogbo ẹ̀rín gẹ́gẹ́ bí ìfẹ́. Ọlọ́run á fi yé wa jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth. Now, ìtẹ̀síwájú adúláwọ̀, mo kí yín o. Ó dìgbà kan ná, àní wàrà wa tì. Fẹ́yìn tí ẹ bá fẹ́ pè fáwọn materials tó ti kúnlẹ̀ o. Ẹ mọ̀ kó ń gbélé tẹ́lẹ̀, ó tún ti wá kọ́ double decker báyìí nígbà tá a tún dọ́dọ̀ wọn àgbà. Mo sọ fún yín pé a máa wá, a máa kàn. Gbogbo ẹ̀yin tèmi tí mo jẹ níṣẹ́ tí mi ò tí ì fún níṣẹ́, ire tí mo kò lọ́nà òun ló jẹ́ kó dìlé o. Mo fẹ́ kó kún dáadáa ni. Ẹ mímọ́ ni tiwa o, kì í ṣàwọ̀ òkùnkùn o, àwọ̀ mímọ́ ni tiwa o.
Kí wọ́n sọ yín pé Eléyìí bó ṣe wà yìí, kó bẹ́rẹ̀ yìí, tá a bá ran ní awọ dúdú àbí a rán ní awọ funfun, tí a bá jẹ́ kó kan ara wa, ìrú aburú tó lè ṣẹlẹ̀ téèyàn lè wà ń bẹ̀ láyé, Elédùmarè yóò sún yẹn kú ń bẹ̀. Kódà kí wọ́n wá díyàn mọ́ ibi téèyàn wà, irọ́ ni wọ́n pa, àfi tí ó bá sí lára èèyàn.
Ọ̀run máa ṣàánú ẹni yẹn bẹ̀ yẹn tó bá ti ní yẹn lára.
Wàláì tàlẹ́ Elédùmarè ni, kìí ṣe agbára ẹnìkan, agbára Elédùmarè ni.
Ọlọ́run ni, kì í ṣe òòṣà kan àbí alágbára yìí kan.
Kìí ṣe agbára ẹnìkan. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló ní ìmọ̀.
Bẹ́ẹ̀ ni, ní tí ń bẹ lọ́wọ́ wa, àwọn ọ̀kọ́ àjogúnbá ni. Mi ní mástà.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Mi ní lẹ́kítọ́rà.
Ẹ bàbá ti ready. Ẹ rí i pé mò ń dá wọn dúró, wọ́n tún sì ń flow lọ ni, kẹ́ lè mọ̀ pé wọ́n ti really ready. So lágbára Ọlọ́run, ìrìn àjò tá a bẹ̀rẹ̀ yìí kò ní dúró o.
Kò sí tólúwo lè ṣe.
Àti wípé onígbàgbọ́ ni ẹ́, mùsùlùmí ni ẹ́, ọmọlẹ́yìn Jésù, gbogbo Àti onígbàgbọ́.
Tọ́jú ara rẹ. Àdúrà ò ní wọ asthma tó mú ọ, àdúrà ò lè wo ọ́sà ara rẹ.
Mo ti fẹ́ fi kíní kan yé wọn ní sa. Àti onígbàgbọ́ tá à ń pè ní onígbàgbọ́, mùsùlùmí náà onígbàgbọ́ ni wọ́n, oníṣẹ̀ṣe náà onígbàgbọ́ ni wọ́n, Kìrìsìtẹ́nì náà onígbàgbọ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run nìkan ni.
So káyé sọ pé kìrìsìtẹ́nì nìkan lónígbàgbọ́, à ń tọ́ra wa jẹ ni. Oníkàlùkù gbàgbọ́ nínú kankan. So gbogbo onígbàgbọ́ ayé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ọba bí Ọlọ́run kò sí, ìrìn àjò ńlá ni. Ìyẹn ń bọ̀ lọ́nà láìpẹ́. Májẹ̀mú adúláwọ̀, ìtẹ̀síwájú adúláwọ̀, òun la wà lórí ẹ̀. Ṣùgbọ́n ìjọ kan ń bọ̀, ọba bí Ọlọ́run kò sí, tó bá ṣe jẹ́ gbàtà bá gbedélẹ̀ tán, ẹ máa gbọ́ látẹnu àwọn bàbá. Kò jẹ́ bó ṣe jẹ́ o, àá tún máa ríra. One love keep us together. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ṣeun.